Your you dey. Na training ground. You dey training, bend down, baba, bend down. Bend down. Forward. Ẹ̀dá yẹn ti gan, wọ́n ti bí ṣe. Forward. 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 Listen to me. Let me teach you a song. Forward. Bend, baba, bend down. No be your you dey. Na training ground. You dey training, bend down, baba, bend down. Bend down. Forward. Ẹ̀dá yẹn ti gan, wọ́n ti bí ṣe. Forward. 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 Listen to me. Let me teach you a song.
Ìjà Ẹkùn Security Alert, ilé-iṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò aládàáni tó káwọ́ àìṣedéédé ààbò ara ẹni la ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹrin, 14th of April 2026, ní déédéé agogo 10 àárọ̀ ni yóò wáyé ní ojúkò Our Saviour Primary School, ẹ̀sùn Ondo Kingdom ní ìpínlẹ̀ Ondo. Ìjà Ẹkùn Security Alert, ìyẹn ti lálẹ́ wò láti ṣẹ̀rùbà dẹ́rùbà já gbogbo àìṣedéédé ètò ààbò ara ẹni láyà kìkìkì. Àlejò pàtàkì wa ọjọ́ náà ni jagunjagun ilẹ̀ Yorùbá ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Mọ́jàsọ́lá, ọkùnrin ogun tí ń bara rẹ̀ lẹ́rù, bàbá dámì, ènìyàn kan ṣoṣo tí ń jẹ́ 100. Ẹni tí yóò jẹ́ olùgbàlejò àgbà ni Comrade Musa Mustapha Ọláàdúrà. Ó yá, darapọ̀ mọ́ wa ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí kájọ ṣe ìfilọ́lẹ̀ Ìjà Ẹkùn Security Alert. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè 09060647821 tàbí 08124256285. Ìjà Ẹkùn Security Alert, kòkòkò ló lè.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ níbi tí ẹnìkọ̀ọ̀kan wa ti ń wò wá àti ibi tí a ti ń gbọ́ wa. A kí gbogbo ládéládé, a kí gbogbo lóyè lóyè, a sì kí gbogbo ọrùn ìjìgbàlẹ̀kẹ̀ pátápátá. A kí yín o pé a kú dédé àsìkò yìí. A kú ọjọ́ èní tí Yorùbá ń pè ní ọjọ́ àánú. A rí àánú gbà, ó fi àánú ó fi wá wa rí. A kí gbogbo ìgbìmọ̀ nínú Ìjẹkùn Security Alert pátápátá, gbogbo ẹ̀yin bàbá wa, president wa ní, secretary wa ní, tó fi dé gbogbo board of trustee pátápátá nínú Ìjẹkùn Security Alert. A kí yín, a kí yín, a kú iṣẹ́ ìlú, a kú kíyà kó má jẹ ọmọ Yorùbá, a kú kí ètò ààbò ilẹ̀ Yorùbá kó lè dájú. A kí yín púpọ̀. Ọlọ́run ọba á máa tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kíyàwó jẹ ìran Yorùbá, ìyà oníjẹ̀yìn náà lágbára Elédùmarè, gẹ́gẹ́ bá a ti máa ń sọ ní gbogbo ìgbà. Bákan náà, kí gbogbo member Ìjẹkùn Security Alert pátápátá pé a kú dédé àsìkò yìí o. Òní ọjọ́ àánú, á rí àánú gbà. Bákan náà, àtókíà àkí ààrẹ wa pé a kú ọ̀rọ̀ ìlú, a kí gbogbo gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan náà pé a kú ọ̀rọ̀ ìlú. Lágbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á mú wa borí àwọn kàràǹbání tí wọ́n sọ wípé tó àwọn ò ní jẹ́ kí ọmọ Yorùbá kán nísinmi, àwọn ni wò ní nísinmi o. Ìdí tí Ìjẹkùn Security Alert tó fi dìde nìyẹn. Gbogbo àwọn kàràǹbání tó sọ pé ọmọ Yorùbá ò ní nísinmi, Ìjẹkùn Security Alert wọ́n ṣetán láti finish wọn, láti lé wọn jìnnà, láti dá wọn padà síbi tí wọ́n ti wá, láti dá wọn padà síbi tí wọ́n ti wá. So ìdí tí Ìjẹkùn Security Alert tó fi dúró nìyẹn. A kí gbogbo ojú tó ń wò wá pátápátá àti gbogbo etí tí ó ń gbọ́ wá pátápátá. Ẹ jọ̀ọ́, gbogbo kí ni tábà ti wò wá ní àsìkò yìí, ẹ bá wa share fídíò yìí kó go viral gan. Ẹ bá wa share rẹ̀ kó lọ gan, kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n tó lè jẹ àǹfààní ẹ̀. Ẹ bá wa sún síwájú, ẹ bá wa sún síwájú. Eléyìí náà ni ó jẹ́ tẹ́lòmíì náà tó lè jẹ àǹfààní fọ́nrán tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ẹ̀yin náà tí ẹ̀ ń wò pẹ̀lú wa yìí. Ẹ ṣé púpọ̀. Lákọ̀ọ́kọ́, a tún ní ká ránra wa létí lórí tí Ìjẹkùn Security Alert tí a gbé dání, ká tó wá bọ́ sórí ọ̀rọ̀ jingle tí a fi bẹ̀rẹ̀ ètò. Iṣẹ́ tí Ìjẹkùn Security Alert Tó gbé dání, òun náà ni ètò ààbò ilẹ̀ Yorùbá. Pàápàá jùlọ, àwọn ibì kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé àwọn ará bíi wọlé gbà sí wa lára nínú àwọn ìwádìí kọ̀ọ̀kan tá a ṣe. A rí páwọn èèyàn wa tí wọ́n ń kidnap, tán jẹ́ èèyàn ńláńlá, wọ́n ti wọlé sí wọn lára, pàápàá jùlọ nípa ká bá ní ṣiṣẹ́. Ẹ pé àwọn ará bíi wọ́n fẹ́ràn pé ká bá ní ṣọ́lé, ká bá ní ṣọ́ ọgbà oko, ká bá ní ṣọ́ àdúgbò, a sábà máa ń lò wọ́n. Wọ́n ti wá rí gbogbo kọ́lọ́fín ibi tá a kù sí. Èyí ó jẹ́ kí ó rọ̀ wọ́n lọ́rùn kán mọ ibi tán lè gbà wọlé, kán mọ ibi tí wọ́n lè gbà jáde, tí wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí. La fi sọ pé àǹfààní iṣẹ́ náà lélẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n ready láti ṣiṣẹ́ níbìkan àbí ibìkejì tí a lè gbé wọn lọ pé ká lọ ṣiṣẹ́ ńbẹ̀. Bákan náà ló sì jẹ́ pé àwọn squad kan náà wà tó jẹ́ wípé gbogbo ibi tí àwọn agbésùnmọ̀mí yìí bá wà, òun náà làwọn squad yìí ṣiṣẹ́ fún. Ẹ pè l'Ékòó ni, ẹ pè nìbàdàn ni, ẹ pè lógùn ni, kò síbi tẹ́ ẹ ti pè táwọn squad yìí ò ní débẹ̀. Oríṣiríṣi squad ló wà nínú Ìjẹ̀kùn Security Alert: alá anti-robbery, anti-kidnapping. So kò sí squad tí ò sí nínú Ìjẹ̀kùn Security Alert. Fún àǹfààní ìwọ tí ò ń bá wa pàdé fúngbà àkọ́kọ́, ìwọ náà wá darapọ̀ mọ́ wa nínú Ìjẹ̀kùn Security Alert nípínlẹ̀ yòówù tó wulẹ̀ wà. Ó wà ní Kwara ni, ó wà ní Ọ̀yọ́ ni, ó wà lógùn ni, ó wà ní Lagos ni, ó wà ní Èkìtì ni, bẹ́ẹ̀ ni ó wà ní Kogi ni. Àwọn èèyàn wa kan náà wà ní Kogi, wọ́n jẹ́ ìran Yorùbá láti Kàbà wá sí bí Àkókó bí, so tí wọ́n jẹ́ ìran Yorùbá. À ń sì ń tẹnumọ́ gbogbo àwọn ìlú wọ̀nyí láàsì ní la nídìí aṣojú sí, a nídìí aṣojú sí. So ẹ já share fídíò yìí, àwa tí a ti jẹ́ ìkan lára wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí àwa tó jẹ́ wípé àti ẹ̀ tí ì jẹ́ kan lára wa, àwa náà sábà ń follow page, ẹ bá wa share program yìí. So àwọn táwọn náà nífẹ̀ẹ́ láti lè jẹ́ bí aṣojú, láti lè kóyànjọ, láti lè jẹ́ kájọ jàjà yìí, wọ́n pọ̀ gan. Àmọ́ látàrí pé ẹ̀yin náà share fídíò yìí, so tán bá a pàdé, àwọn náà ò ní àǹfààní láti contact wa sórí èyí nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán tí a fi ń wò wá yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀ bẹ́ẹ̀. Ká wá bọ́ sórí program eléyìí tí ó wà ńlẹ̀ lọ́wọ́ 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 báyìí. Ẹ rí i pé a ti ń pariwo fún ara wa pé Ìjẹ̀kùn Security Alert first batch wa, fọ́ọ̀mù ẹ̀ máa close ní ọjọ́ Friday tí ń ṣe on the 10 la ní fọ́ọ̀mù ẹ̀ máa close, ìyẹn first batch fáwọn tó ń lọ sí training. So ó máa close ní ọjọ́ Friday, fọ́ọ̀mù first batch ó máa close ní ọjọ́ Friday, tó jẹ́ pé a máa bẹ̀rẹ̀ training ní on the 11 tí ń ṣe ọjọ́ Saturday. On the 11, 12, 13 ọ̀nà a máa fi ṣe training wa, torí 4 days program la fẹ́ ṣe, 4 days program. Gbogbo àwa tí tá à ń béèrè béèrè, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ dáadáa nínú fọ́nrán yìí. 4 days program la fẹ́ ṣe. Fọ́ọ̀mù wa máa close ní on the 10 fún first batch àwọn tó fẹ́ lọ fún train ní fọ́ọ̀mù tá a pè ní ₦5,000. Ó máa close ní ọjọ́ Friday, that is on the 10 of this month, April 10, 2026. Àwa máa bẹ̀rẹ̀ training ní on the 11, 12, 13. Tá a bá ti parí ní on the 13, a máa wá ṣe launching. A máa ṣe launching of the office, launching of the office ní on the 14. Ìyẹn ni jingle tá a gbé wọlé, ìyẹn ni jingle tá a gbé wọlé. A máa ṣe launching of the office. Tó gbogbo àwọn tá à ń béèrè Ìjẹ̀kùn Security Alert, àwọn kan ti ń béèrè nínú platform pé àti ìgbọ́n bàbá olóyè Sunday Igboho ká sọ̀rọ̀ wọlé ká sì o fẹ́ gbọ́ bàbá Sunday Igboho, o fẹ́ rí bàbá wa Sunday Igboho ọmọ Adéyẹmọ, mọ̀ bọ̀ lọ́jọ́ launching. Tó tí gbọ́ Gbọ́ lẹ́ẹ̀kan sí i, tún gbọ́, máa bọ̀ ní ọjọ́ launch, máa bọ̀ nílùú Oǹdó.
Ìjà Ẹkùn Security Alert, ilé-iṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò aládàáni tó káwọ́ àìṣedéédé ààbò ara ẹni la ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹrin, 14th of April 2026, ní déédéé agogo 10 àárọ̀ ni yóò wáyé ní ojúkò Our Saviour Primary School, Ẹ̀sọ́, Ondo Kingdom gbọ́ngàn ní ìpínlẹ̀ Ondo. Ìjà Ẹkùn Security Alert, ìyẹn ti lálẹ́ wò láti ṣẹ̀rùbà dẹ́rùbà já gbogbo àìṣedéédé ètò ààbò ara ẹni láyà kìkìkì. Àlejò pàtàkì wa ọjọ́ náà ni jagunjagun ilẹ̀ Yorùbá ni Chief Sunday Adéníyì Adéyẹmọ.
Tó ń gbọ́ báyẹn o.
Òòṣà Mọ́jàsọ́lá, ọkùnrin ogun tí ń bara rẹ̀ lẹ́rù, bàbá dámì, ènìyàn kan ṣoṣo tí ń jẹ́ 100. Ẹni tí yóò jẹ́ olùgbàlejò àgbà ni Comrade Musa Mustapha Ọláàdúrà. Ó yá, darapọ̀ mọ́ wa ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí, kájọ ṣe ìfilọ́lẹ̀ Ìjà Ẹkùn Security Alert. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè 09060647821 tàbí 08124256285. Ìjà Ẹkùn Security Alert, kòkòkò ló lè.
Jojo wọn tó fẹ́ rí bàbá wa Sunday Igboho, tó fẹ́ gbọ́n bàbá wa Sunday Igboho, mọ́ wulẹ̀ gbọ́n wọn pé ó fẹ́ gbọ́n wọn nínú platform àbí lórí program, bóyá lórí live tó à ń ṣe lóní, ó fẹ́ gbọ́n bàbá wa Sunday Igboho lórí ẹ̀, ò lè gbọ́ wọn ní platform láyé. Ò lè gbọ́ wọn voice olóyè nínú platform. Ò dẹ̀ lè mọ̀ expect ká mọ̀ ṣe program báyìí, ká wá pe bàbá Sunday Igboho àbí ká gbé wọn wọlé. No, this is security program. Tó bá fẹ́ rí bàbá wa olóyè Sunday Igboho, àbò fẹ́ mọ̀ bóyá bàbá wa olóyè Sunday Igboho, bóyá àwọn kọ́ náà ní ìjẹkùn ní o, àbáwọn náà ní o, àbáwọn kọ́ o, àbáwọn náà dá sílẹ̀, àbáwọn kọ́ o, máa bọ̀ lóńdó on the 14 of this month, April 14. Máa bọ̀ nílùú Ondo, ní Ondo State, Ondo City, Our Saviour's Primary School. Wá pàdé bàbá Sunday Igboho ńbẹ̀, wá pàdé Chief Sunday Igboho sà, owó baba dami, ọkùnrin ogun kákáká. Wá bá wọn pàdé lọ́jọ́ náà. Ẹ wo, ẹja kún jingle yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí i, ẹja tún jingle yẹn gbọ́, a fi lè mọ̀ wípé kò kí ṣeré.
Security Alert, ilé-iṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò aládàáni tó káwọ́ àìṣedéédé ààbò ara ẹni la ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹrin, 14th of April 2026, ní déédéé agogo 10 àárọ̀ ni yóò wáyé ní ojúkò Our Saviour Primary School, Ẹ̀sọ́, Ondo Kingdom gangan ní ìpínlẹ̀ Ondo. Ìjà Ẹkùn Security Alert, ìyẹn ti lálẹ́ wò láti ṣẹ̀rùbà dẹ́rùbà já gbogbo àìṣedéédé ètò ààbò ara ẹni láyà kìkìkì. Àlejò pàtàkì wa ọjọ́ náà ni jagunjagun ilẹ̀ Yorùbá ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Mọ́jàsọ́lá, ọkùnrin ogun tí ń bara rẹ̀ lẹ́rù, bàbá dámì, ènìyàn kan ṣoṣo tí ń jẹ́ 100. Ẹni tí yóò jẹ́ olùgbàlejò àgbà ni Comrade Musa Mustapha Ọláàdúrà. Ó yá, darapọ̀ mọ́ wa ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí, kájọ ṣe ìfilọ́lẹ̀ Ìjà Ẹkùn Security Alert. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè 09060647821 tàbí 08124256285. Ìjà Ẹkùn Security Alert, kòkòkò ló lè.
On the 14 yìí, máa bọ̀ wá pàdé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nílùú Oǹdó ní Our Saviour, níbi tá a ti máa fi Ìjẹkùn Security Alert tí a ti kóra wa síta, tí iṣẹ́ ó fi bẹ̀rẹ̀ ní pẹrẹu. On the 14 náà ni lórí bá a ṣe ń ṣe program, tá à ń post ẹ̀, tá à ń ṣe lójú ẹ̀, ìṣe láì ṣe láì, ibẹ̀ náà lẹ́lòmíì wà, ojú ẹ̀ náà la fi di is a true, no be lie. So this one no be scam, lé ò kìí ṣe scam. Máa bọ̀ wá sí Ondo ní on the 14. Wọ́n tó sì lè wá, follow wa online, follow page, wàá mọ̀ rí wa ń bẹ̀, a mọ̀ rí bàbá wa sí Sunday Adéyẹmọ Ìgbòho sà lọ́jọ́ yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa wá lógúnlógún, ká wá lọ́gbọ̀n lọ́gbọ̀n. Nǹkan tá a gbé kalẹ̀ yìí, nǹkan gbogbo ọ̀ràn Yorùbá ni, kò kí ṣe fẹ́nìkan. Ààbò ọmọ Yorùbá la pè é, kò kí ṣe ààbò fún sí Sunday Igboho sà. Ààbò fúnlẹ̀ Yorùbá òun la pè é, kò kí ṣe ààbò fún Commander General Ìjẹkùn Security Alert. Ààbò fún ìran ọmọ adúláwọ̀, Ààbò fún ìran ọmọ Yorùbá, ààbò fún ìran ọmọ Odùduwà. So òun la pé ìwọ náà wàá darapọ̀ mọ́ wa. Ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí tí ń ṣe on the 14 of this month, April 2026, ọjọ́ náà, ìlú Ondo, ẹ kú ìmúrasílẹ̀ ìgbàlejò. A kú ìmúrasílẹ̀ ìgbàlejò bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ. Ẹ dákun, ẹ já pín fọ́nrán yìí káàkiri. A fẹ́ kí gbogbo àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ láti wá àbí tí wọ́n nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ bá wa share fídíò yìí kó lè kàn wọ́n lára, ká lè mọ̀ pé kò kí ṣeré. Bábá dẹ̀ tí ń share fídíò yìí tó ń dọ́dọ̀ tí yín náà, ẹ̀yin náà follow page yìí kẹ́ lè mọ̀ mọ̀. Ẹ follow page yìí kẹ́ lè rí mọ̀ nínú àwọn nǹkan tí a mọ̀ gbé wá, nínú àwọn iṣẹ́ kan tó jẹ́ kọ̀rọ̀ tó sì jẹ́ wípé tó bá yá, á sì padà mọ̀ gbé sí gbangba. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé kọ̀rọ̀ ò ní bọ́ńdà, tá a bá ṣe é débì kan, á padà gbé wá sí gbangba tẹ́ẹ̀rí iṣẹ́ tí Ìjẹkùn Security Alert ń ṣe. Bọ̀kẹ́yìn náà lè rí àmì ìdánilójú. Ẹ follow page yìí, a máa gbé wá fún yín, a máa gbé wá fún yín. Ẹ máa rí àwọn iṣẹ́ tí Ìjẹkùn ti ń ṣe. Tí ò kìí ṣe pé ká máa fi ẹnu sọ lásán, á fi ojú rí, á gbé wá sórí prógrámù. Ẹ gbọ́, mi ò ní fẹ́ kí fọ́nrán yìí kó pọ̀ jù, torí gbogbo wa tí a bá fẹ́ wò ó, kó má bàa gba àkókò wa, ká lè ráàyè wò ó, ká lè ráàyè gbọ́ délẹ̀, ká lè fi mọ bí a ṣe máa prepare fún launching. Gẹ́gẹ́ bá a ṣe sọ, on the 14 of this month, April 2026, òní launching Ìjẹkùn Security Alert ní ìlú Ondo, ní Ondo State, nípínlẹ̀ Ondo. So olúùlú ìpínlẹ̀ Ondo tí ń ṣe ìlú Ondo, òun náà ni a ti máa ṣe launching yẹn. Our Saviour's Primary School ló ti máa wáyé, tí ètò sì máa bẹ̀rẹ̀ ní dédé agogo 10 àárọ̀, láti máa pàdé gbogbo ládéládé, gbogbo lóyè lóyè, láti máa pàdé wọn níbẹ̀, láti máa kó Ìjẹkùn Security Alert, láti ṣe ayẹyẹ ìkójáde, láti bẹ̀rẹ̀ operation fully níbẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló tún pè wá káàkiri ìpínlẹ̀. In fact, bàbá kan pè wá lánàá, wọ́n ń bá wa sọ̀rọ̀, omidé sì ń jábọ́ lójú wọn pẹ̀lú nǹkan táwọn ará bíi ti tán ti fi ojú wọn rí. So iṣẹ́ ìjà ẹkùn yóò jáde pátápátá nígbà tí a bá ṣe launch ìtàn. Ẹ jẹ́ káwa náà ká wá, kájọ wá pàdé bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ọkùnrin ogun kákáká. Ẹ wò ó, ẹ já gbọ́ jingle yìí, ẹ já tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí i, ká lè mọ ibi tí a ń lọ àti ibi tá a ti wá pàdé bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà.
Ìjà Ẹkùn Security Alert, ilé-iṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò aládàáni tó káwọ́ àìṣedéédé ààbò ara ẹni la ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹrin, 14th of April 2026, ní déédéé agogo 10 àárọ̀ ni yóò wáyé ní ojúkò Our Saviour Primary School, Ẹ̀sùn, Ondo Kingdom gbọ̀ngàn ní ìpínlẹ̀ Ondo. Ìjà Ẹkùn Security Alert, ìyẹn ti lálẹ́ wò láti ṣẹ̀rùbà dẹ́rùbà, já gbogbo àìṣedéédé ètò ààbò ara ẹni láyà kìkìkì. Àlejò pàtàkì wa ọjọ́ náà ni jagunjagun ilẹ̀ Yorùbá ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Mọ́jàsọ́lá, ọkùnrin ogun tí ń gbara rẹ̀ lẹ́rù, bàbá dámì, ènìyàn kan ṣoṣo tí ń jẹ́ 100. Ẹni tí yóò jẹ́ olùgbàlejò àgbà ni Comrade Musa Mustapha Ọláàdúrà. Ó yá, darapọ̀ mọ́ wa ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí, kájọ ṣe ìfilọ́lẹ̀ Ìjà Ẹkùn Security Alert. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè 09060647821 tàbí 08124256285. Ìjà Ẹkùn Security Alert, kòkòkò ló lè. Ìjà Ẹkùn Security Alert, ilé iṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò aládàáni tó káwọ́ àìṣedéédé ààbò ara ẹni la ó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní.
Yeah. So gẹ́gẹ́ mo ṣe sọ pé àní jẹ́ kí fọ́nrán yìí kó gùn jù, gbogbo wa tí a bá tún wá fẹ́ béèrè nípa ètò wa bó ṣe máa lọ àbí tí a ṣe máa pàdé, ẹ já pè sórí nọ́mbà tí à ń wò lójú fọ́nrán yìí: 09060647821, 09060647821. Bákan náà, a tún lè message ní WhatsApp, so láti lè direct wa sí ojúkò ibi tí ayẹyẹ náà ti máa Wáyé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ilẹ̀ Yorùbá yóò gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Orúkọ tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ náà ni Comrade Musa Mustapha Ọláàdúà, tí ó jẹ́ General Commander fún Ìjẹkùn Security Alert. Ó dìgbà kan náà, ojú òní tì wá láṣẹ Olódùmarè.
Forward! Bend, Baba, bend down. No be uncle you dey. Na training ground. You dey training. Bend down, Baba, bend down. Bend down. Forward! Ẹ̀yà yẹn ti gan, wọ́n ti bí ṣe. Forward! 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 Listen to me. Let me teach you a song. Bend, Baba, bend down. No be uncle you dey. Na training ground. You dey training. Bend down, Baba, bend down. Bend down. Forward! Ẹ̀yà yẹn ti gan, wọ́n ti bí ṣe. Forward! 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 Listen to me. Let me teach you a song.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.